Is the code bẹ́ẹ̀ gangan ló máa ṣe jẹ́ òkè ṣọ́kọ̀ yọkọ̀tọ̀ ọlọ́bẹ̀ ló lọ́kọ̀ ẹ̀wà tí mo ṣe pupa wọ́n dàbí jíjẹ́ kò sọ́kọ́ àmọ́ wọ́n ní pé mo sí ń jí mo ta lẹ́nu bí jíńjì mo fún wọn 5K ó wá gbọ́n lẹ́nu bí ṣíṣì.
Every night and day I go on my knees and pray.
Má lọ gọ̀ ṣé ti yé.
If no be for anything myself, I won't get money.
Come on line, Jesus.
I know say if God no bless me today, tomorrow they wait for me. And if he won't bless me the other day, if we no get money, wait till we gain.
Ok, owó ní kókó, ṣiṣẹ́ kí n dolówó, wọ́n ní yóò máa take time kí n tó dàgbà wo. Fúra pàpàlẹ́ máa gbọ́ ìyá yín ẹ̀ ní gbọ́ pókà. Wọ́n fọlùkù tuntun mi, fọlọ́gbàtẹ́gùn ní sókà. Ìsà tí mo jí ni mo sáré wá sọ jí. Mi ò mọ kó gómìnà wọn níbi plan láti jí. Tí bá fún yín tramadol, ṣe máa fún mi lẹ́sìkè. Pàdé mi mo ṣe wà yín, mo lè ta fún yín ní 10K. Oko tó bá cough, yes, òbò ló máa state ẹ̀. Mo ṣe tó máa lọ dó, èyí tó máa lọ affect ẹ̀.